Olúwa mi, níwájú Ọlọ́run tá a gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́, kì í ṣe oníbàárà mi ló jí ẹran ọdún iléyá o.
Tí o bá ti dé iwájú Ọlọ́run kí o lọ máa sọ yẹn, ṣùgbọ́n níbí lónìí, ẹ̀rí tó dájú ni mo nílò.
Bẹ́ẹ̀ ni, olúwa mi, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé kì í ṣe gbogbo ẹ̀rí náà ló dájú.
Ìtumọ̀ bíi ti báwo?
Fún àpẹẹrẹ, olúwa mi, irú fídíò tí wọ́n ní wọ́n rí oníbàárà mi níbi tí ó ti jí ẹran tú. Nígbà míì, irúfẹ́ fídíò bẹ́ẹ̀ máa ń wà tó jẹ́ pé AI ni wọ́n fi máa ń fabricate ẹ̀, tó dẹ̀ ti rán ọ̀pọ̀ èèyàn lọ síbi tí wọ́n ò fẹ́. Fún àpẹẹrẹ, olúwa mi, àti ríbi tí wọ́n ti gbé orí ajá sí orí èèyàn, tí wọ́n ti gbé orí èèyàn sí orí màálù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ìdí èyí, màá fẹ́ rọ ilé ẹjọ́ yìí kí ẹ jọ̀ọ́, kí ẹ jẹ́ ká tamper justice pẹ̀lú mercy.
Messi kọ́, Ronaldo ni. Kó gbé gbogbo ẹnu ẹ sọ́hùn rádaràda. Ṣé wàá fi mí sílẹ̀ kí n bá ẹni tí a fi ẹ̀sùn kàn sọ̀rọ̀, àbí wàá wá dájọ́ fúnra ẹ?
As your lordship pleases, sir.
Better. Ọ̀gbẹ́ni tí a fi ẹ̀sùn kàn.
Olúwa mi.
Ń gbọ́, fídíò tí ó ń circulate káàkiri lórí afẹ́fẹ́ tí wọ́n ní wọ́n jí ẹran gbé, táwọn èèyàn ń sọ pé AI ni, ta ló wà ń bẹ̀?
Olúwa mi, AI video lásán ni gẹ́gẹ́ bí mo ṣe sọ.
Objection overruled. Sórí ẹ pé ṣá, mo sọ fún ẹ pé kó fún mi láàyè kí n bá ẹni tí a fi ẹ̀sùn kàn sọ̀rọ̀, ó dẹ̀ ń gbáwájú òun gbẹ̀yìn. Tí ò bá ṣọ́ rẹ, wàá fi iṣẹ́ lọ́ọ̀yà yìí, wàá fi pìtàn. Wọ́n bí tí ọ̀gbẹ́ni yìí máa fi sọ̀rọ̀ tán, mi ò fẹ́ gbọ́ pa lẹ́nu ẹ̀. Ǹjọ́ gbọ́ mi?
Olúwa mi, kò lọ́fà, ẹ má bínú.
Better. Ìwọ tẹ̀síwájú ń tiẹ̀.
Olúwa mi, AI lásán ni fídíò yẹn, kódà àwọn content creator ló ṣe é.
Tó bá rí bẹ́ẹ̀, ǹjẹ́ o lè búra sí pé ìwọ kọ́ ló wà nínú fídíò náà?
Bẹ́ẹ̀ ni, olúwa mi, kẹ́ ẹ gbé Bíbélì àti Kùránì sílẹ̀, màá búra sí i.
Kò tiẹ̀ sí Bíbélì àti Kùránì nílẹ̀, Ògún lákàyè oṣù mọ́lẹ̀, òun ló máa fi búra.
Bẹ́ẹ̀ ni, olúwa mi, kódà ó lè fi ògùn búra sí.
Ń gbọ́?
Bẹ́ẹ̀ ni, olúwa mi, wọn ò lè parọ́, màá búra sí i.
Òun rèé, wàá fi búra.
Yes, I dey fear. I be weak man, yes. I no get mind, yes, agree. Not me you wan put for problem. I be coward, yes. I be
Mo búra níwájú ilé ẹjọ́ yìí ń gbé fídíò tí wọ́n rí ní online, AI lásán ni, èmi kọ́ ni mo wà ń bẹ̀, mi ò dẹ̀ jí ẹran ọdún léyà kankan gbé.
Ó dà bẹ́ẹ̀, agbófinró, lọ mú ọ̀daràn náà wọlé wá.
Ẹ gbà mí o, ó ti pa mí, ẹ gbà mí.
Má ṣẹ́jú sí mẹ́ra, ọ̀gbẹ́ni ọ̀ká ti fó, àwọn agbófinró ti mọ bó ṣe ń lọ, better kó yá cooperate.
Agbẹjọ́rò fún ẹni tí a fi ẹ̀sùn kàn, kí lórí sọ sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí?
Olúwa mi, gẹ́gẹ́ bí mo ṣe sọ pé kì í ṣe gbogbo nǹkan tá a bá rí ló yẹ ká sáré máa gbàgbọ́. Ṣe rí ọ̀gbẹ́ni tá à ń wò yìí, òun gan lè jẹ́ AI. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló fariwo?
Tó bá rí bẹ́ẹ̀, ṣé a lè dán wò ká lè mọ̀ bóyá AI ni àbí kì í ṣe AI?
Ah, ó máa better, olúwa mi.
Ó yá, wú ẹ̀rẹ̀kẹ́ ẹ̀ ṣe báyìí. Ìrẹ́.
Olúwa mi.
Súnmọ́ agbẹjọ́rò tó wú ẹ̀kẹ́ yẹn kó dán etí ẹ̀.
Dey play with fire. You dey play with fire. Go and ask questions.
He needs some milk.
Agbẹjọ́rò fún ẹni tí a fi ẹ̀sùn kàn, Alpha.
Olúwa mi, ó lọ fà.
Ó ti lọ.